Ti Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí àwọn ètò tí wọ́n là kalẹ̀ fún ọdún náà, sọ ọ́ di mímọ̀ wípé orí àpèrè rẹ̀ ti ní ìdásí àti ìkópa rere nínú ayé àwọn ọkùnrin àti obìnrin ìlú Òwu lẹ́ka ètò ẹ̀kọ́, ìdáṣẹ́sílẹ̀ àti ìdàgbàsókè iṣẹ́ ọwọ́ lójúnà mímú ẹ̀dínkù bá ìṣẹ́ òun òṣì láwùjọ. Ọba Mátẹ̀mílọ́lá ṣàlàyé wípé òun mú ní ọ̀kúnkúndùn ọ̀rọ̀ ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn ìlú Òwu pẹ̀lú ìpèsè àwọn ohun amáyédẹrùn àti ìdánilẹ́kọ̀ọ́ lórí ìfẹsẹ̀múlẹ̀ agbègbè àti àyípadà ojú ọjọ́. Èyí ni àwọn olóyè Òwu kan kín lẹ́yìn tí wọ́n ṣe àfikún wípé pẹ̀lú àwọn àlàkalẹ̀ ètò fún ọdún ọmọ Olówu tọdún yìí yóò jẹ́ àrà ọ̀tọ̀.
Gbogbo pátá lóun bá fún wa afẹ́fẹ́ ká fi gbé ìlú Òwu ga, ká fi gbé Ògùn State ga. Ṣá ẹlẹ́wẹ̀ gbogbo wọn máa wá, àwọn corporate companies, everybody máa wá, àwọn máa ṣe exhibition, àwọn èèyàn máa wá physically, àwọn kan tó máa join wa online, gbogbo àwọn tó wà lóyìnbó.
Ní kété lẹ́yìn àpérò náà, àwọn ọmọ ìlú Òwu jẹ àǹfààní ìtọ́jú ìlera ọ̀fẹ́ látọwọ́ Olówu ti Òwu. Lẹ́yìn èyí ni Ọba Mátẹ̀mílọ́lá fi ilé ìgbọ̀nsẹ̀ kan èyí tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Àríwá Abẹ́òkúta tó wà ní Òkè Àgọ́ Òwu lọ́lẹ̀, èyí tí í ṣe ara àwọn àlàkalẹ̀ ètò ọlọ́sẹ̀ kan fún ọdún ọmọ Olówu tọdún yìí.